وأنكحوا الأيام منكم.
Ọkọ ìyàwó dìde láàrin ìṣẹ́jú 2.
وأنكحوا الأيام منكم.
Nínú àwọn tí ò yẹ kó o gbàgbé lónìí, bó ṣe dùn tó yìí, àwọn tí ò yẹ kó o gbọ́dọ̀ gbàgbé wọn lónìí àti láéláé, àwọn ni àti bàbá tán jòkó yìí. Nínú àwọn ìwọ Ọlọ́run tọ́lọ ni wọ́n ṣe fún ọ̀kan lélẹ́yìí, àwọn ni wọ́n soften land fún ọ. Àkọ́kọ́ ni pé wọ́n bí ọ, wọ́n wá fún ọ lóko, àtàwọn wọ̀ àtàwọn wọ̀ àtàwọn wọ̀ tí Islam ní ká ṣe. Ọ̀kan nínú ẹ̀ wá lélẹ́yìí, ayuza wijahu ìdá balaga. Níjọ́ tí ọmọ bá tó lọ lé ọkọ lóbìnrin, ẹjí ọ lọ. Anabi Muhammad ló wí bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Níjọ́ tó ọmọ bá tó níyàwó lọ́kùnrin, ẹ tètè wáyàwó fún. Fáàrí wa tó nílọrin, gbogbo fáàrí afẹ́jọ́ àwọn westerners, afẹ́jọ́ àwọn westerners, wọn ò bí wa níbẹ̀, ẹ̀bẹ̀ kọ́ ni wọ́n ti tọ́ wa. Ẹ jẹ́ á rántí ìpìlẹ̀ wa, ìpìlẹ̀ wa ńlọrin ló ń ṣe lónìí.
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم.
Ọlọ́run fi alukurani ránṣẹ́ sí anabi Muhammad.
Allahu alayhi wa sallam.
Mo rò pé àwọn yóò Yorùbá anabi Muhammad lọ́jọ́ ń dákọ̀ anabi.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá pàṣẹ ń bẹ̀.
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم.
Ẹ dákun yín bọ̀ àfa, ọjọ́ ti lọ. Àwọn ọmọ yín, ẹ fi wọ́n lọ́kọ tó bá jóbìnrin, àwọn tó bá jọkùnrin, ẹ fẹ́yàwó fún wọn. Ọ wá ní ẹ má wo nǹkan kan, tọ́lọ́hún nìkan ní kẹ́ ẹ wò.
وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله.
Kò sẹ́ni tí ò jẹ́ tálíkà rí kọ́lọ́n tó wá sọ dolówó. Ẹ má wò ó pé mo la fẹ́ fọmọ wa sí la fẹ́ fọmọ wa sí lóbìnrin, àbírú àwọn ọmọ wo la fẹ́ fá fáwọn ọmọ wa lọ́kùnrin. Alukurani ní wàláhì.
إن يكونوا فقراء
Bẹ́ẹ̀ bá ṣe nítorí èmi Ọlọ́hun,
يغنهم الله من فضله.
Tí ẹ nígá ẹ nígo, ẹ wá ṣe nítorí tèmi Ọlọ́hun. Ọlọ́run ní wàláhì yughniyahumullahu min fadli. Gbogbo wọn pátápátá, èmi Ọlọ́run ó sì sọ wọ́n dolówó, ó sì sọ wọ́n dọlọ́rọ̀.
والله واسع عليم.
Èyí tọ́lọ̀ ní kí bàbá rẹ̀ ó ṣe fún ọ lónìí, òun ni wọ́n ń ṣe yìí. Akidu nìkan àtàṣe Suratul Fatiha náà láàké. Ó ti fún ìyàwó rẹ̀ ní sadaki nísìn, torí pé la nikaha illa bi waliyin wa sadakin wa shahidai adli wa mahal. Ṣẹ̀rí alágbọ̀rọ̀ ní agbọ̀rọ̀ ní nǹkan mẹ́rin ká tó so yìgì. We must have four components of nikah kó tó di pa aṣọ yìgì. Agbọ̀rọ̀ rí nǹkan mẹ́rin. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni wàlẹ́yì, òun ni kọ́nsẹ́ǹtì òbí méjèèjì tó bí àwọn ọmọ, pàápàá jùlọ ìyàwó. Torí Al-Kùránì ní ká fẹ́ wọn pẹ̀lú yọ̀ǹda àwọn tó bí wọn, a gbọ́dọ̀ gbà yọ̀ǹda lọ́dọ̀ wọn.
فانكحوهن بإذن أهلهن.
You can't marry her without the consent of her family. Bàbá rẹ̀ ní ó yọ̀ǹda pé mo yọ̀ǹda. Mo rò pé tí ó bá sí yọ̀ǹda, àlè ìjókòó bá ṣe ìjókòó yìí. Wọ́n ti yọ̀ǹda ọmọ yìí fún ọ pé kó fẹ́. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn components of nikah, òun ni sadaki. Kárí sadaki. The minimum of sadaki lásìkò tá a wà yìí gẹ́gẹ́ bí sharia is 151,000.
Allah.
Sharia ní bàbá fẹ́yàwó lásìkò tá a wà yìí, a gbọ́dọ̀ fúnyàwó wa ní 151,000, the minimum, èyí tó kéré jù nù. The maximum, kódà a lè kọ́lé fún, kódà a lè ra mọ́tò fún. Náírà 151,000 naira, òun ni the minimum of sadaki. Tá a bá wo iye tí dọ́là ń jẹ́ fún gẹ́gẹ́ bí 100 tó fún ìyàwó ẹ̀, ó ti lé ní 151,000, tí ń jásí pé nínú tí Ọlọ́run ní kó o ṣe, ó ti ṣe kán bẹ̀. Lẹ́yìn náà, ṣáhídẹ́ adley, a gbọ́dọ̀ rí ẹlẹ́rìí méjì ó kéré yányá tí wọ́n jòkó ńjọ́ tá a bá fẹ́ ṣe akídùn nìka, torí ìjọ́ tá a bá pàdé wọn ní Mr.
Allah.
Wọ́n ti fẹ́ra wọn.
Ṣáhídà adli, agbọ́dọ̀ rẹ́lẹ́rìí méjì ó kéré pátápátá. Ẹ wá wá dúró gbogbo àwọn tá a wà ń bí. Gbogbo àwọn tá a wà ń bí ṣáà jẹ́rìí sí pé a ti so igi wọn láàrin àwọn méjèèjì. Ẹ dákun, ẹ pé naam. Gbogbo wa la ti jẹ́rìí. Wà mahal, the last one, òun náà ni mahal. Òun ni ká béèrè lọ́wọ́ bàbá ìyàwó àti ìyá ìyàwó pé ṣé ẹ fọwọ́ sí i. Bàbá ìyàwó dà? Òun là ń pè ní offer and acceptance, èyí tí Kùránì ní ká ṣe pé fankihuhunna bi izni ahlihinna. Ẹ fáwọn ìyàwó yín pẹ̀lú yọ̀ǹda àwọn tó bí wọn, ẹ má gbà wọn lọ́wọ́ wọn ti pa. Bàbá ìyàwó dà? Ẹ dákun, ṣe yọ̀ǹda pé kí ló kọ ìyàwó rẹ kí Aisha máa bá Maruf àbí Faruk lọlé lónìí?
Asalatu fa nabi.
Hello, one, two.
Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda.
Allah Allah.
Bàbá ọkọ ìyàwó, sẹ́yìn náà gbà bẹ́ẹ̀ pé wọ́n ti kọ́ àwọn yọ̀ǹda yín náà gbà bẹ́ẹ̀?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀.
Allah.
Ẹgbọ́n lọ́n tóbi jama.
Allahu akbaru.
Kò sí ntọ́sẹ́kù mọ́, títọ́ Ọlọ́run láti mú ṣe yìí. Iza ja'akum man tardawna dinahu fazawwijuhu wa khuluquhu fazawwijuhu. Inú àsọlẹ̀ anabi Muhammad, ẹni tó bá ṣe pẹ́lẹ́sìn yín ni tó sì níwà dáadáa lọ́wọ́, níjọ́ wọn bá ti wá pé àwọn fẹ́ fọ́mọ yín lóbìnrin, anabi ni ẹ yọ̀ǹda fún wọn. Òun náà ló ṣẹlẹ̀ yìí. Ọlọ́run kó fàlùbáríkà sáà ní ọlá anabi lọ́dọ̀ Ọlọ́run. Ìyàwó wọn náà dìde ńlẹ̀ kọ́ ẹ tẹ́wọ́. Àáké Suratul Fatiha ẹyọ kan. Ẹ ọlọmọṣà wọlé àlùbáríkà Suratul Fatiha bó ṣe tónú alukurani, Ọlọ́run bá wa fàlùbáríkà sáà ní. Ẹ kótóbà náà nù, ọlọmọṣà bá wa fàlùbáríkà sáà ní. Ìdùnnú ojoojúmọ́ tẹ́ fi gbádùn gbèsè ayé yín, ọlọmọṣà bá ṣe fún yín. Àwọn ọmọ alálùbáríkà, ọmọ dùnnú, ọmọ tí gbẹ̀yìn tẹ̀yìn ṣe, ọlọmọṣà bá ṣe fún yín. Ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Suratul Fatiha.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kama daniya.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
Dákun gbọ́dọ̀ tóbi dáadáa.
Wallahu yasimuka minan nas.
La takhafu darakan.
Wala takhsha.
Àmín.
Wala hawla wala quwwata illa billah. Lẹ́nu àwọn baba ìmáàmù ní ọ̀dọ̀ wa ń yà yín tí ó jẹ́ pé àwọn ni olùgbàlejò àgbà, àfi kí baba wa jánẹ́sí àgbà, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́ o.
Àmín.
Baba wa ìmáàmù Ògúnbọ́, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́ o.
Àmín.
Gbogbo ẹ̀yin ìmáàmù lápapọ̀, baba wa láti ilé Zaura, baba Zawi, níbo ni ilé Adára, ilé Jájì, ẹ méjèèjì ni ilé Adára, ilé Jájì, èmi náà ẹlẹ́yin là Jájì.
Allah.
Ẹ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Mo fi bàbá wa jánẹ́sì kí gbogbo yín gẹ́gẹ́ bí àsìkò. Ẹ má bínú sí mi nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yin àfa wa, gbogbo ẹ̀yin bàbá wa ní ìjókòó, kọ́lọ́njà rí yín pẹ́ o.
Àmín.
Adarí sọ́dọ̀ àwọn bàbá wa àgbà nínú ilé tí wọ́n bí bàbá ọkọ ìyàwó, bàbá wa bàbá Màlẹ́, Ọlọ́njà rí yín pẹ́ o.
Àmín.
Bàbá Mọ́gàjí ti ń gba gbogbo wa lálejò nínú ilé yìí, bàbá wa bàbá Màlúù, Alhaji wa Abdulrasheed láti odidi ìlú Èkó, kọlọ́mọ́sàjà rí yín pẹ́.
Àmín.
Mo kí gbogbo àwọn àgbàlagbà nínú ilé wa, nínú ilé jájì níbí yìí, gbogbo àwọn aṣáájú wa, gbogbo àwọn brothers wa tí wọ́n ń ṣètò. Ẹ̀yin náà ti mọ̀, ẹ̀yin lẹ fún mi ní àkókò ní oníjẹ́ ń dákọ yín, kí ẹ má bínú sí mi nítorí Ọlọ́run. Gbogbo àwọn ìyá wa nínú ilé, mo kí yín. Mo kí ìyá ọkọ ìyàwó, kọlọ̀njà rí yín pẹ́.
Àmín.
Mo kí àbá wa Abdulgani tí wọ́n ń darí wa látàárọ̀. Mo kí gbogbo àwọn controller, gbogbo ẹ̀yin dignities ní ìjókòó sí ìjókòó ayẹyẹ Al-Qur'an fún ọmọ wa.
Walam yakun lahu kufuwan ahad. Àmín.
Alájọ Abdulgani, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní khairu nasi ma yanfa'u nasa. Èèyàn gidi lọ́dọ̀ Ọlọ́run, èèyàn pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, òun lẹni ọba wúlò fọmọlàkejì ẹ̀. Látìgbà tí mo ti dé ni mo ti ń gbọ́ròyìn yín. Bí mo ti ń gbọ́ròyìn yẹn, inú mi ń dùn. Mo wá ń wo àná nípa yín pé ah, alhamdulillah.
Alhamdulillah.
Àṣẹ ibi apẹ́rú òde kò ní sáì débẹ̀. Ibi Ọlọ́run ni ẹ dé, ẹ débẹ̀, ẹ tún ju ibi tẹ́ wà yìí lọ.
Àmín.
Torí pé oògùn tẹ́ ń ṣe òun, oògùn kẹ́ ẹ lè ju ibi tẹ́ wà lọ ni.
Allah.
Ẹni tí ń fún yàn lẹ́ja jẹ ọ yàtọ̀ sẹ́ni tí kọ́ yàn bá ti pẹja.
Oh.
Èyí tí dùn máwọn èèyàn ni pé ngbà 1,000 mo fún ọ, 2,000 mo fún ọ. Ìmọ̀ dùn mọ́ wọn, yíyára dùn mọ́ wọn. Meanwhile, ìyẹn ò lọ títì. Èyí tó wúlò ni ẹni tá a gbé ìdílé ẹ̀ dìde, ẹni tá a gba aṣọ ìyà kúrò lọ́rùn ẹ̀, ẹni tá a gba ebi kúrò nínú ayé ẹ̀.
Allah.
Wọ́lá gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ gbé ẹbí wọn dìde. Àwọn èèyàn ti kọjá ṣáájú yín o, wọ́n sì ní opportunity. Àmọ́ tẹ́yìn ṣe yìí wọ́n ṣe. Àwọn èèyàn ti ṣáájú yín, bẹ́ẹ̀ ti ṣe tó lẹ́nu gbàtẹ́ débẹ̀ yìí wọ́n ti ṣe ìlàjì tẹ́ ṣe. Mo sì mọ̀ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Irú yín la nídìí púpọ̀ nínú agboolé kan, láwùjọ kan, nílùú kan, lórílẹ̀‐èdè kan, ẹni tí ó fa ọwọ́ ọmọlàkejì ẹ̀ sókè. Nígbà tí ẹ jókòó lánàá tí gbogbo àwọn ọmọ wa ń kí yín, wọ́n wá ń kúnlẹ̀ fún wọn, wọ́n ń kúnlẹ̀ fún bàbá yìí, gbogbo wọn ń kúnlẹ̀, wọ́n ń ṣàdúrà. Mo wá wò pé bàrágà ní èsà fà. Àwọn ọmọ kéwú ni wọ́n máa kúnlẹ̀ fáwọn àfa wọn tí wọ́n máa ṣàdúrà pé àná kó mọ lọ ọlọ́jẹ pẹ́, ọlọ́jẹ pẹ́, ọlọ́jẹ pẹ́. Ẹ̀yin kọ́ náà ń ṣàdúrà fún o, wọ́n ń dúpẹ́ oore tẹ́ ẹ ṣe fún wọn ni.
Alhamdulillah.
Ọba tó gbé yín sípò náà ẹ̀ ní yọ̀ bọ́lẹ̀ o.
Àmín.
Àgbákò tí báyẹn lẹ́nu bẹ̀ Ọlọ́run níjọba yín.
Àmín.
Ẹnìkan ti wà ní lánàá tọ́yẹ́ pé òun lè lérí gbogbo àwọn ọlọ́pàá, kò kúrò nípò rẹ̀ tí wọ́n fi ń wọ́ ọ lábẹ́ mọ́tò. Ọlọ́run ò ní ṣe tiyín bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo ẹni inú ẹ bá dùn sí alájọ Àbíkẹ́ni kó sàmì kó gòkè.
Àmín.
Azali Kur'anu bí ayédìínà. Azali Kur'anu bí ayédìínà.
Adali Qur'an Bi'aidina.
Malubani. Mo ti wọ́n wá sí
Adal Qur'an bi'aidina.
Mo bá yín dúpẹ́ pé ọmọ yín lè ké Alukur'an.
Alhamdulillah.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́rin lẹ́nì tí wọ́n bọ́ sípò gíga, àwọn ọmọ wọn ò kí Alukur'an mọ́ o. Àwọn ọmọ yín ò ráyè kí Alukur'an mọ́ torí pé wọ́n ti bẹ̀rẹ̀ school western education látọmọ ọdún 2 làwọn ìyàwó yín ti ń tì wọ́n lọ ní tipátipá. Wọ́n ka creche, wọ́n ka KG, wọ́n bọ̀ sí primary, wọ́n bọ̀ sí secondary. Láti secondary lọ wọ́n lọ sí tertiary àbí kẹ́lẹ́ ń pè institution ni wọ́n lọ. Kí lóògùn àwọn bàbá wa nílẹ̀?
Adali Qur'an bi'aidina.
Sẹ́sùrù, wọ́n kàwé lóńdó jù wá lọ nílẹ̀ yìí. Wọ́n kàwé ní àwọn western states jù wá lọ nílẹ̀ yìí. Àmọ́ àlùbáríkà tẹ̀yìn ọ̀mọ̀wé wa ń rí, ọ̀wọ̀ tẹ́ ń rí, ọ̀nà tí wọ́n ń fún yín, Ó ju tiwọn lọ.
هذا القرآن بأيدينا نور في ظلمة.
Àfa yìí má jẹ́ kí násù ọ̀pọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bá wọn sọ ni mo fẹ́ kí wọ́n sọ.
هذا القرآن.
Torí pé àbí ká pè yín wálé, gbogbo àyè yóò tẹ́ bá wà, Alukurani bẹ́ẹ̀. Kò síbi tí ọ̀sán Alukurani lórílẹ̀‐èdè ayé, ọlá Alukurani lẹ́yìn jẹ. Àwọn pòfẹ́sọ̀ ń bẹ nínú oko londo, wọ́n funfun, irun erí funfun, irun ẹsẹ̀ funfun, irun ọwọ́ funfun, wọ́n ní alùbáríkà tẹ́yìn ni.
هذا القرآن بأيدينا.
Bẹ́ẹ̀ bá wà láyè kan, wọ́n mọ bọ̀wọ̀ yín, wọ́n mọ bàbàrà yín, torí pé wọ́n mọ̀ pé Ìlọrin, wọ́n bá gbé Ìlọrin, Ìlọrin, wọ́n ti mọ̀ pé oúnjẹ yín Alukurani ni.
هذا القرآن بأيدينا.
Ẹ̀yin jẹ́ Alukurani ẹ yó, ẹ̀yin jẹ́ Alukurani ẹ ń dán láwọ̀, ẹ ṣe tẹ̀ ń gbaṣọ Alukurani lára àwọn ọmọ yín.
هذا القرآن بأيدينا.
Ṣe sùúrù. Ọ̀nà tẹ́ ẹ ní lára Alukurani, ẹ̀yin ọmọ Ìlọrin, èyí ṣe tẹ́ ẹ fẹ́ káwọn ọmọ yín ó nírú ọ̀dọ̀ náà. Àdúrà tí kálukú ṣe ni pé ipò tí mo dé yìí, Ọlọ́run jẹ́ táwọn ọmọ mi ó jù bẹ́ẹ̀ lọ.
Allah.
Oògùn tẹ́ wá lò tó gbé yín dépò, ẹ ti sọ oògùn náà nù. Àti àwọn ẹ spiritual medical àti àwọn physical medical ni wọ́n mọ̀ pé gbogbo ẹni yóò tí wọ́n bá prescribe oògùn kan fún pé máa lọ lò ó, tó bá ti neglect ẹ̀, ikú rẹ̀ súnmọ́. Alukur'anu bí àìdí ìnà, alukur'ani ní bẹ lọ́wọ́ ẹnìkan ọmọ Ìlọrin lẹ̀ yìí, gbogbo ẹni tí ń hun sóòkì àfa ni wọ́n torí alukur'an.
Tọ́.
Àwọn tí ń dẹjà kan àfa ni wọ́n nù alukur'an. Gbogbo sẹ́tẹ́nì kọ̀ọ̀kan ṣe, alukur'ani ń bẹ lọ́rẹ̀ ẹ̀. Tá a bá tún á yà, tá a fò, tá a fò, tá a fò, gbogbo bí a bá lọ, ọlá alukur'ani wọn máa bẹ lọ́wọ́ wa.
نور في ظلمة يهدينا.
Nuru fi zulumati. Alukurani ní ọjà dadakuda, alukurani ní ọjà dole nínú gbogbo àwọn tó ń corrupt láyé, tó ti mú, tó ti mú, tó ti mú. Mi ò kí ọ̀sán ọmọ Ìlọrin bẹ́ẹ̀ o, àmọ́ ọmọ Ìlọrin kéré sáwọn ìlú mi, torí pé ìbẹ̀rù Ọlọ́run bẹ fún yín ní ọ́fíìsì tẹ́ bá wà.
Tọ́.
Kí ló gbé ìbẹ̀rù Ọlọ́run fún yín? Àwọn bàbá yín ni tí wọ́n kọ́ yín ní alukur'an.
نور في ظلمة يهدينا.
Èyí ni mo lè ṣe yìí, ìbẹ̀rù Ọlọ́run ni. Ẹ ti dépò bẹ́ẹ̀ bá lẹ̀ rẹ́ nìkankan mọ́, ẹ̀ rẹ́ nìkankan mọ́, bẹ́ẹ̀ bá lẹ̀ mẹ́ nìkankan, ẹ̀ mẹ́ nìkankan. Ẹ wá wo iye ọkọ̀ ọmọ mẹ̀kúnnù tí wọ́n kó sọ́dọ̀ yín, ẹ wo iye ọmọ olòṣì tẹ́ ẹ ti yọ kúrò. Ó lè má hù lónìí, àmọ́ nígbà tá a bá fi lajú, tá a bá fi là á, àwọn èèyàn déèyàn ládùúgbò yìí, wọ́n déèyàn lù yìí, wọ́n mọ̀ pé torí Abdulgani ni.
نور في ظلمة يهدينا.
Ẹ̀yin yòókù, ẹ kọ́ sí ẹ, ẹ kọ́ sí ẹ, ẹ wo tiẹ̀. Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń gbé sípò nílùú yìí, àfẹ́ owó yín, ẹ má gbọ́ fún wa mọ́.
Ẹ di owó yín mú.
Ẹ fa àwọn èèyàn sípò bẹ́ẹ̀ ni, ẹ di owó yín mú. Nísìnyí wọ́n tẹ̀ ń sọ fún mi pé ń sọ̀rọ̀ tí ń sọ yìí, wọ́n àjọ ṣe mẹ́tò. Mo sì wá ń pò kí n máa wówó gẹ́gẹ́ bí àfa, gẹ́gẹ́ bí àwọn àfa, owó ni wọ́n fẹ́ràn, owó ni wọ́n fẹ́ràn. Ó yẹ kémi náà lọ rọjú kí n jòkó láyé àwọn àmọ́mù bọ̀ kí n mo fẹ́ lọ rọjú síbẹ̀ sí. Èló lẹ fẹ́ fún wa tó kábùkátà wa? Èló lẹ fún wa tó gbé ayé wa ró? Bẹ́ẹ̀ yẹn ọba wa fún wa, àwọn míì fún wa ní multiple, ní double. Tí n bá sọ pé àfẹ́ owó yín, àfẹ́ owó yín, owó pépà la fẹ́, àfẹ́ ọrọ̀ yín, torí pé ọrọ̀ ó jowó lọ. Kí ni ọrọ̀ tá a fẹ́ lọ́dọ̀ yín? Ipò tọ́lọ́ ń gbé yín sí yìí, ẹ gbé àwọn èèyàn dìde.
Allah.
Ẹ fọ àwọn mẹ̀kúnnù sókè. Ẹ wo ẹni tí yóò rò pé òun lè dè èèyàn, òun lè tọ́ ọbẹ̀ ọlá wò, ẹ fi ọbẹ̀ ọlá sí i lẹ́nu. Ẹ máa jèrè ẹ lójú ayé yín.
Àmín.
Ẹ tún máa jèrè ẹ lẹ́yìn ayé yín.
Àmín.
Ọmọ oníwọ̀límà, má gbé alukurani kalẹ̀ o.
Kalimatullahi lana nazalat.
Àròyìn bàbá rẹ lásán, torí pé alukurani yé ni. Àwọn bàbá rẹ, àwọn ìyá ẹ, wọ́n fi alukurani mọ́, ìsì ń lò ó.
Tusili dunyana wa dina.
Bọ́ ẹ pé wọ́n ló pe ajánẹ́sì, ṣé ajánẹ́sì ọ wà? Ìwọ ló gbé gbogbo àwọn ìmáàmù yìí, ṣé wọ́n wà? Bọ́ bá pè mí, mo lè má wà. Torí pé lẹ́kọ̀ọ́ sílẹ̀ ikú ó ṣe dáadáa ká sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bàbá rẹ fi alukurani pe àwọn alukurani.
Hadha al-Qur'anu bi aydina.
Mọ́gbọ́n ti ṣe wòlíì mọ̀ kó jùlẹ̀ o. Oore ta jókòó tiẹ̀ lé ní ìbànújẹ́ òní kan yẹ. Wọn náà bẹ̀rẹ̀ ayé tuntun ni ẹ o. Ẹni tí ó bá ti ṣèyàwó, àwọn eléèbó wọ́n ní irresponsible person.
Ẹni wọ́n bá ti ṣèyàwó, ó di responsible man, ó di responsible man lẹ́nìí. Gbogbo tó fi gbé tó fi ṣe àyè náà, Ọlọ́run ó pèsè ẹ̀ fún ẹ.
Àmín.
Inna asi taskira fasubhana rabbika.